Ẹ ṣọ́ra kírú ikú tó pa Sani Abacha má pa yín o. Nígbà tíjọba tuntun kan bá dé tàbí táwọn alágbára òṣèlú kan bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí wọ́n ń pariwo pé kí kálukú farabalẹ̀, Nàìjíríà ṣì máa dáa. Àwọn ọ̀jọ̀gbọ́n àtàwọn aláròjinlẹ̀ kì í gbà wọ́n gbọ́. Wọn kì í gbà wọ́n gbọ́ nítorí wọ́n mọ̀ pé bó bá jẹ́ bí Nàìjíríà yìí ti ṣe wà ní, kò sí bí ó ti dáa, àfi tá a bá yí nǹkan padà pátápátá. Bó bá jẹ́ bí wọ́n ti ń ṣèjọba Nàìjíríà yìí là ń ṣe é, bó ti wà látètèkọ́ṣe ni o, bẹ́ẹ̀ ni ó wà nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé. Àfi tá a bá yíwà àtìṣe wa padà ló kù. Bó bá já ó ṣèjọba Nàìjíríà bí wọ́n ti ń ṣe láwọn ìlú tá à ń pariwo pé wọ́n ti gòkè àgbà, kò sí ìrànṣán ní Abacha kan tí ìbárípò kan dì mú tàbí rónkóhun ṣe ní Nàìjíríà yìí mọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ tó bí fúnra ò ní lè rìn kí wọ́n máa yan Nàìjíríà títí dórí ìyàwó ẹ̀, wọn ó ti wà lẹ́wọ̀n nítorí aburú tí bàbá wọn ṣe fórílẹ̀-èdè wa. Ṣùgbọ́n àwọn ìjọba Nàìjíríà kì í bá ṣèbàjẹ́ alágbára nídìí òṣèlú tàbí ilé ìjọba wí. Kò sáburú tí tọ̀hún lè ṣe, wọn ò fọwọ́ pa lórí kó máa lọ ni. Kò sì sóhun méjì tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ju pé àwọn náà mọ̀ pé ohun aburú tẹ́ni tọ̀hún ṣe yìí, àwọn náà ò ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Ọdún 25 nìyí tí Sani Abacha ti kú, ṣùgbọ́n láti bí ọdún 23 ni wọ́n ti ń fowó ẹ̀ ránṣẹ́ sí wa látòkè òkun. Ìyẹn owó tọkùnrin náà jí pamọ́ sáwọn orílẹ̀-èdè àgbáyé gbogbo. Owó náà pọ̀ débìí pé títí dàsìkò yìí ni wọ́n sì ń gbà á. Èyí tó sì dáríwó báyìí lèyí tí wọ́n fẹ́ẹ́ fi ránṣẹ́ sí Nàìjíríà látorílẹ̀-èdè France. Ohun tó bá yànnú jẹ́ ni pé èyí tá a rí nú owó yìí nìyẹn. Mélòó mélòó èyí tá a kò mọ báńkì tó kó o sí, mélòó mélòó léyìí tó forúkọ àwọn míì kó pamọ́ táwọn tọ̀hún ti gbẹ́sẹ̀ lówó, mélòó mélòó lówó Nàìjíríà tábàchà yìí kó sẹ́yìn odi, ṣùgbọ́n tẹ́nìkan ò lè sọ ibi tó kó o sí tàbí ẹni tó kó o fún. Bí wọ́n bá kó gbogbo tọmọ-tìyàwó Abacha tí wọ́n kẹ́yìn wọn ságbà, tí wọ́n dáná ìbọn bò wọ́n lójú gbogbo ayé, kò tí ì táburú tábàchà ṣe fún wa. Ṣùgbọ́n ìjọba tiwa kì í fòpin síwá ìbàjẹ́ irú ẹ̀. Kàkà bẹ́ẹ̀, ọgbọ́n tí wọ́n fi yẹ̀ sílẹ̀ ni wọ́n á wá. Ìjọba Ọbásanjọ́ tó kọ́kọ́ dé rí gbogbo kinní yìí, wọ́n mọ̀mọ́ Abacha kan nígbẹ̀yìn, wọ́n jù ú sílẹ̀ ni. Wọ́n láwọn ti gbowó kan lọ́wọ́ ẹ̀. Owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ yìí lára owó tóun àti bàbá ẹ̀ jí kó ni o. Ọmọ Abacha yìí fi hàn pé owó táwọn Ọbásanjọ́ gbà yìí kò débì kan lára àwọn. Nígbà tó jáde pòun fẹ́ di gómìnà, ìkan tún jáde pòun fẹ́ daṣòfin. Ìyá wọn ń fowó náà gbádùn kiri. Al-Mustapha tó jẹ́ wọléwọ̀de Abacha tí wọ́n jọ sorílẹ̀-èdè wa lórúkọ burúkú yìí náà lòun fẹ́ dààrẹ. Wọn ò sì fi pamọ́ pówó wà lọ́wọ́ àwọn, àwọn fẹ́ náà. Ṣebí ní Nàìjíríà yìí láyé ti gba pálapàla bẹ́ẹ̀. Báwo wá làwọn tí wọ́n ń ṣèjọba ò ṣe ní máa jówó kó nígbà tí wọ́n mọ̀ pé iye yòówù táwọn bá jí kó, kò sẹ́ni tí ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn. Bẹ́ẹ̀ ni kò síyà kan tí ó jà wọ́n tàbí ìyàwó àwọn tàbáwọn ọmọ àwọn látàrí owó táwọn bá jí kó. Báwo wá lórílẹ̀‐èdè kan ó ṣe dàgbàǹdùrú ìwà àdìgunjalè nílé ìjọba bẹ́ẹ̀? Báwo ni ìlọsíwájú kan ṣe lè bá wa? Bó bá ṣe páwọn òyìnbó wọ̀nyí yà báwa ti ṣe yà ni, kò sẹ́ni tí ó gbọ́ pówó Abacha kan wà lọ́dọ̀ wọn. Wọn ó ti dàpọ̀ mọ́wó tiwọn. Àwọn tí wọ́n tiẹ̀ sọ pówó Abacha wà lọ́dọ̀ àwọn pàápàá, ǹjẹ́ ẹnikẹ́ni lè sọ iye tí wọ́n fowó náà pa sápò ara wọn láti bí ọdún 25 náà sẹ́yìn? Ojoojúmọ́ lowó ọ̀hún ó máa lé sí i, ṣùgbọ́n wọn ò sọ iye tó lé fún wa. Iye tábàchà kó wá nìkan ni wọ́n ní ká wá gbà. Ǹjẹ́ ẹnikẹ́ni lè rí wọn bá wí tí ò bá ṣègàrà ọlọ́ṣà tá a fi sílé ìjọba? Abacha tí ò bohun méjì wájú kó jówó wa kó lọ. Ṣùgbọ́n ká fi ta kí lọ fá kí lọ, ká fi ta kìbọ̀ fá kìbọ̀, Abacha ti kó tiẹ̀ lọ. Àwọn tí wọ́n ń ṣèjọba báyìí ní ká mọ ohun tí bíbọ̀ wọn fẹ́ ṣe fún wa. Kí lẹ fẹ́ fowó Abacha tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ kó wá yìí ṣe? Èyí tí wọ́n kó wá tẹ́lẹ̀, owó náà ń wọlé ni. Àwọn tó wọ̀ ọ̀hún sì dé sí lọ́wọ́ yàtọ̀ sí Sani Abacha tuntun. Àwọn náà ń gbọ́n ọgbẹ́ ni. Olè gbé olè gbà níbi tá a wà tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹni tí ò bá fẹ́ kúrú ikú oró tó pa Sani Abacha pọ̀ lásìkò yìí, kí wọ́n má jáwọn owó Abacha tí wọ́n ń kó wá yìí o. Ẹ fi ṣe nǹkan tó láǹfààní, nǹkan tó ṣeé fojú rí fún gbogbo ọmọ Nàìjíríà ni. Owó àwọn ọmọ Nàìjíríà ní Sani Abacha jí kó. Bí wọ́n bá sì dá a padà, owó wa náà ni. Ẹ má tún jówó Abacha kó mọ́ wa lọ́wọ́ o. Àfẹn tó bá fẹ́ lọ bí Abacha tí ó jalè jalè, ṣùgbọ́n tí ò ní rérè kan jẹ, bó bá kú tán pàápàá, inú iná wọn ò kọ́lé ẹ̀ sí lọ́rùn.
Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.